Èmi sọ o, ta mí lólobó. Mọ́mí rí ta mí lólobó. Èmi sọ o, ó ta mí lólobó. Ó ta mí lólobó. Mo rí ọ, mo rí ọ, kí ló wá ṣe ń bí?
Kí ló kọ́ ọ? Mo dà sí. Fálànà gbọ́ tiẹ̀. Tara ẹni là gbọ́. Mi ò bá tiẹ̀ wá. Wọ́n yọ mí lẹ́nu rárá. Kò jẹ́ ìṣiṣẹ́ tí mo wá ṣe.
Á dá sí, á dá sí. Níwọ̀n ìgbà tẹ́ ti bá wa níbí, ó ti di dandan ká dá sí i. Á dá sí nípa ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ó lè dá sí o. Akin ni mo bá lẹ́jọ́. Akin ló gba nǹkan lọ́wọ́ mi láì tọrọ lọ́wọ́ mi.
Akin, ǹjẹ́ olóńdó lòdì bẹ́ẹ̀? Ǹgbọ́ kí ló gbà lọ́wọ́ wọn?
Wọ́n ń parọ́ mọ́ mi ni o, wọ́n ń parọ́ mọ́ mi ni. Wọn ò ní èmi èmú nǹkan ní nǹkan. Wọ́n èmú kí ẹyin màmá ẹ dàpọ̀ ẹjọ́ wọn ò tún gbà kankan lọ́wọ́ ẹnì kankan.
Ah! Akin gbé nǹkan mi tó ṣe iyebíye. Ó gbé sínú ilé rẹ̀ láì ṣe kó tọrọ rẹ̀ lọ́wọ́ mi. N ò sì yọ̀ǹda rẹ̀ fún.
Báwo ni Fèyíṣayọ̀ ṣe jẹ́ sí yín?
Ẹ̀jẹ̀ ni wọ́n fi Fèyíṣayọ̀ dá lọ́dọ̀ wa. Ẹ̀jẹ̀ náà sì ni wípé kò ní lọ ilé ọkọ. Tó bá sì lọ ilé ọkọ, láàrin oṣù kan, ìgbéyàwó rẹ̀ gbọ́dọ̀ dàrú. Bí bẹ́ẹ̀ kọ́, ọkọ rẹ̀ ó fò sánlẹ̀ lójijì, yóò sì gba ọ̀nà ọ̀run lọ.
Ẹ̀jẹ̀, ẹ dúró, àwọn òwò ló fi jẹ́jẹ́?
Àwọn bàbá ńlá wọn ló fi gbogbo àwọn àkọ́bí obìnrin jẹ́jẹ́ lọ́dọ̀ wa.
Ní ẹ̀jẹ̀ Jésù ti wá ṣèràpadà ẹ̀yin o. Níbo lẹ wà? Níbo lẹ wà bàtà adájọ́? Nígbà tí wọ́n pe gbogbo àwọn èèyàn pé káwọn èèyàn yọjú bàtà ń ṣe ètò ìbò lẹ lọ, ẹ̀ sì ń lé ni. Níjọ́ tí wọ́n kan Jésù mọ́gi, tẹ́jẹ̀ ń sàn. Níjọ́ tẹ́jẹ̀ ń sàn ni wọ́n ṣèràpadà gbogbo eléyìí. Ebi àti Akin àti Fèyíṣayọ̀ àti ẹ̀jẹ̀ ti parí, ẹ̀bó lẹ lọ.
Mo gbọ́ ni mi ò gbà, torí pé àwọn bàbá ńlá wọn ni wọ́n wá fi wọ́n jẹ́jẹ́ lọ́dọ̀ wa pé gbogbo àwọn ọmọbìnrin àkọ́bí tó bá bí nínú ìdílé wọn, wọn ò ní rákọ́fẹ́ wọn, wọn ò ní rẹ́ni gbé wọn níyàwó. Èyí tó bá wá jàjà rọ́kọ́fẹ́ láàrin oṣù kan, ọkọ wọn gbọ́dọ̀ lé wọn jáde. Èyí tó bá sì kọ̀ tí ọkọ rẹ̀ ò bá lé jáde, ọkọ rẹ̀ gbọ́dọ̀ fò sánlẹ̀, kó fayé lẹ̀, kó sì gbọ̀rọ̀ ọ̀run lọ.